Ìwọ nìkan wá ń kó bọ̀ méjèèjì káàkiri. Iṣẹ́ kí ló fi ń ṣe tó fi jẹ́ pé lójúmọmọ bí eléyìí à ń bá ro eléyìí lọ́wọ́ ẹ̀?
Bàbá mi fi ń guide ara mi.
Òfin Òfin guide ara ẹ̀.
Bẹ́ẹ̀.
Okay.
ALF Yorùbá TV.
Ẹ wo bá ṣe rí gbogbo wọn yóò sì máa túnú láṣẹ lọ́wọ́ Elédùmarè. Àyànfẹ́ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa n tí ń ṣẹlẹ̀ nínú fọ́nrán láìpẹ́ yìí. Ṣáájú àsìkò náà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa kókó oníròyìn lákọ̀ọ́kọ́ máa ṣe àgbéyẹ̀wò wọn ò ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Àwọn alábọ̀dé tán kó oúnjẹ lọ fún àwọn agbésùmọ̀mí, àwọn ganan ń ró wọn lágbára láti tẹ̀síwájú nínú iṣẹ́ láabi tán ń ṣe o. A máa dúpẹ́, mẹ́ta lára wọn lọ́wọ́ ti tẹ̀ báyìí ní ìpínlẹ̀ Borno pẹ̀lú oúnjẹ yanturu tán bá lọ́wọ́ àwọn ènìyàn náà. Bẹ́ẹ̀ ni tí ọ̀daràn ìpínlẹ̀ Kogi tó jẹ́ alága àwọn ọlọ́kadà tó lọ rí ń kó egbògi olóró fáwọn ajínigbé ní ìpínlẹ̀ ọ̀hún. Èdùmàrè máa pa wá mọ́ nínú ewu gbogbo. Àwọn agbébọn náà ṣekú pa kọ́sítọ́ọ̀mù kan ní checkpoint wọn ní ìpínlẹ̀ Niger lẹ́yìn tó fi páńpẹ́ òfin mú ọ̀kan lára àwọn agbódegbà wọn. Sábẹ́sùn fapórọrí ìwọ ọmọ àmọ́ mọ́mọ́ ṣe òkígbẹ́ o. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ti tẹ ògbólógbòó ọmọ ẹgbẹ́ òkùnkùn kan ní ìpínlẹ̀ ọ̀hún pẹ̀lú ohun ìjà olóró lọ́wọ́ rẹ̀. Àwọn agbébọn náà ya wọnú ilé gbajúgbajà oníṣòwò kan ní ìpínlẹ̀ Kogi, wọ́n ṣe ọmọ gbajúmọ̀ náà léṣe látàrí pé ó kọ̀ fún wọn láti wọnú ilé gbé ẹni tó jẹ́ ìyá ìyá rẹ̀ náà. Ìròyìn ayọ̀ rèé, ìròyìn ìṣẹ́gun sí ní pẹ̀lú. Ní ìpínlẹ̀ Kwara, ikú ti pa ọ̀kan lára àwọn agbébọn ní agbègbè tó pè ní Eruku tí ń ṣe ìpínlẹ̀ ọ̀hún. Ìròyìn eléyìí ló ṣe bẹ́ẹ̀ tó bani lọ́kàn jẹ́ pẹ̀lú bí ọmọ ọdún 7 kan bó ṣe sọ ìrìnà rẹ̀ nù látàrí bí ẹ̀gbọ́n rẹ̀ bó ṣe yọ ojú rẹ̀ láti fi ṣe ètùtù ọrọ̀ ní ìpínlẹ̀ Bauchi. Jákúdédé àsìkò yóò níbi yòówù tẹ́tí láǹfààní àti mọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti ṣe bẹ́ẹ̀ nágbára nágboro tẹ̀sẹ̀ kúkú wọ̀nà tó jìn láti múròyìn wá lájọ balẹ̀ mímọ̀ ṣe tàwa náà kọ́ àtìlẹ́yìn tẹ́jọ́ lólùfẹ́ wa lárígbà tó ń gún wa ní kẹsẹ̀ gọ́ọ̀sọ̀hún. Kókó oníròyìn lẹ ti gbọ́ yìí. Àyànfẹ́ Elédùmarè, ẹ jẹ́ ká wá máa wo ọ̀rìn kìnìún àlàyé nípa àwọn ìròyìn náà. Mo ní àwọn alábọ̀dé tó ń kó oúnjẹ lọ fún àwọn agbésùmọ̀mí náà ró wọn lágbára láti tẹ̀síwájú nínú iṣẹ́ láabi ọwọ́ wọn. A máa dúpẹ́, mẹ́ta láwọ́ ti tẹ̀ báyìí nínú àwọn alábọ̀dé náà ní ìpínlẹ̀ Borno pẹ̀lú oúnjẹ yanturu lọ́wọ́ wọn. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Hadin Kai náà tó ti ṣe bẹ́ẹ̀ ṣe àṣeyọrí o pẹ̀lú bí wọ́n ṣe fi páńpẹ́ òfin mú àwọn ọmọ ìlú tán jẹ́ alábọ̀dé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ètò kó oúnjẹ lọ fún àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ikọ̀ Boko Haram ní ìpínlẹ̀ Borno. Èyí wáyé ní agbègbè méjì ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tó pè ní Dòwòṣì àti Alagano ní ìpínlẹ̀ Borno. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé pé àwọn méjì lọ́wọ́ kọ́kọ́ tẹ̀ ní agbègbè tó pè ní Dòwòṣì yìí pẹ̀lú báàgì oúnjẹ márùn ọ̀tọ̀ọ̀tọ̀ ètò kún fún nǹkan bíi ìpàkẹ́rẹ́ àti ẹlẹ́rìndòdò nínú àpò tí wọ́n ṣe bẹ́ẹ̀ bá lọ́wọ́ wọn. Nígbà tó fi páńpẹ́ òfin máwọn ènìyàn náà tán náà fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, tá sì tẹ̀ wọ́n nínú dáadáa náà bá ṣe bẹ́ẹ̀ kàkàrò, tá sì jẹ́wọ́ wípé ẹni tó jẹ́ olórí àwọn tí ń kó oúnjẹ náà fún àwọn láti lọ rè kó fún àwọn agbésùmọ̀mí ó ní wọ́n gbá ní agbègbè tó pè ní Alagano ní nǹkan bí dédé aago 12:30 ọ̀sán ní ọjọ́ Àbámẹ́ta pẹ̀lú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí àtàwọn ohun oúnjẹ tí wọ́n bá ní ọwọ́ wọn pẹ̀lú ohun ẹlẹ́rìndòdò náà ni wọ́n ti wà ní gbàgà àtìmọ́lé báyìí. Bí irú eléyìí bá ti ń wáyé tẹ́bi ọ̀pàgbàfọ́ mẹ́kẹ́ tó bá ti lè pa àwọn agbésùmọ̀mí nínú igbó, ó dájú sáká wípé àwọn náà wọn yóò ronú pìwàdà láti má hùwà ìgbésùmọ̀mí mọ́. Bẹ́ẹ̀ sì ni táwọn ọmọ ìlú tí wọ́n bá ti gbàbọ̀dè, kò lè sáǹfààní fún wọn láti wọnú ìlú wa. Bẹ́ẹ̀ ni tí ọ̀daràn ìpínlẹ̀ Kogi tó pe ara rẹ̀ ní alága fáwọn ọlọ́kadà yìí tó ń kó egbògi olóró fáwọn ajínigbé ní ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bá ṣe ti mú ròyìn rẹ̀ wá ṣáájú àkókò yìí tẹ́lẹ̀ rí ni arákùnrin tó pe orúkọ ara rẹ̀ ní Fẹ́mi Owólọjà, ètí àti mú ròyìn rẹ̀ wá ṣáájú wípé ń kó egbògi olóró fáwọn oníṣẹ́ láabi ní ìpínlẹ̀ Kogi. Níṣẹ́ la tún mú ìròyìn náà wá láti mọ tan ìmọ́lẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ sí ìròyìn náà nípa fọ́nrán tí a ṣe àbápàdé rẹ̀ táwọn ṣe àfihàn rẹ̀ fún wa nígbà tá a bá.
Bá ṣẹnu wa ní dédé síbi arákùnrin tó pe orúkọ ara rẹ̀ ní Fẹ́mi yìí, ó ní ọwọ́ bà ní agbègbè ìjọba ìbílẹ̀ Ìwọ̀ Oòrùn Yàgbà ní ìpínlẹ̀ Kogi. Gẹ́gẹ́ bó ṣe ní àlàyé pé ó ní alága fún àwọn ọlọ́kadà ní agbègbè tó pè ní Èjìbà ní ìpínlẹ̀ ọ̀hún. Ó ṣe àlàyé wípé òun lọ́ọ́ rí gbé egbògi olóró fáwọn oníṣẹ́ láabi èyí tí wọ́n jẹ́ afurasí tí wọ́n pè ní Bòròró tàbí Haúsá àbí Fúlàní. Nínú àlàyé tó ń gangan lára tó fẹnu ara rẹ̀ ṣe, ó ní pé òun lọ́ọ́ rí gba owó oògùn olóró tó ń gbé fún àwọn ènìyàn náà, ètí òǹkà rẹ̀ jẹ́ ₦600,000. Lásìkò tó ń ṣe bẹ́ẹ̀ tó lọ́ọ́ rí gbowó ọ̀hún lọ́wọ́ àwọn agbófinró ló tẹ̀, tó sì ti ń ṣe àlàyé báyìí pé òun ló máa ń ṣe bẹ́ẹ̀ ṣàgbọ́dẹ̀gbà fáwọn oníṣẹ́ láabi agbébọn àtàjínigbé ní ìpínlẹ̀ Kogi ọ̀hún. Ṣe wá rí i pé bí ikú ilé ò pa ni tòde ò lè pààyàn, òun lọ́rọ̀ àwọn oníṣẹ́ láabi tájà alábọ̀dé tán bẹ láàrin ìlú èyí tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ fáwọn oníṣẹ́ láabi ọ̀hún lọ́wọ́ nínú igbó tí wọ́n fi ṣe ibùbá wọn. Kálàyé mi máa pọ̀ jù, ọlọ́wọ́ bọ́tìnì wa yóò bá wa tẹ fọ́nrán rẹ̀ wọnú ilé.
This money will be up to how much now, Mr. Femi Owoloja?
It will be up to 600,000.
Like this, man?
Yes.
From whom did you collect the money? Can you raise your
From those girls that described me to them that she have lent me with their load.
Wait. Wait now. Don't go back to what you have said earlier. I've asked you. Is this money, whom did you this money belongs to?
It belonged to the pharmacy, the owner of the drug.
Who gave you? Through whom did you collect the money?
Those people that they came, they come and meet me on the road.
Where?
At Okeate.
Which tribe are those people?
They will be Bororo of Hausa because they speak English to me frankly.
Bororo or Hausa?
Ẹ káàbọ̀ padà, ìròyìn tẹ̀síwájú báyìí. Èdùmàrè kó máa pa wá mọ́ nínú ewu gbogbo. Àwọn agbébọn náà ṣekú pa kọ́sítọ́ọ̀mù kan ní checkpoint wọn ní ìpínlẹ̀ Niger lẹ́yìn tí wọ́n fi páńpẹ́ òfin mú ọ̀kan lára àwọn agbódegbà àwọn oníṣẹ́ láabi ọ̀hún ní checkpoint àwọn kọ́sítọ́ọ̀mù tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aṣọ́bodè orílẹ̀-èdè Nàìjíríà yìí tó wà ní Lumasi Babana tí ń ṣe ìpínlẹ̀ Niger. Ó ní ìkọlù náà ti wáyé lẹ́yìn tí wọ́n ṣe ní àlàyé pé àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè ọ̀hún náà fi páńpẹ́ òfin mú ọ̀kan lára àwọn agbódegbà àwọn agbésùmọ̀mí èyí tí wọ́n ní ó lọ rèé ra epo bẹntiró sínú jerrycan tó pọ̀, tó sì kó sórí ọ̀kadà tó fẹ́ lọ rèé kó fáwọn ènìyàn náà lágbègbè tó pè ní Luma Audu Farikuka ní ìpínlẹ̀ Niger. Nígbà tí wọ́n fi páńpẹ́ òfin mú níṣẹ́ náà ní àwọn ọmọ ìyá rẹ̀ tó jẹ́ agbésùmọ̀mí wọ́n ti gbọ́ ìròyìn náà, tí wọ́n sì ti ń fura mọ̀ pé ó ṣeé ṣe kọ́wọ́ ti bá ọ̀kan lára àwọn. Báyìí náà ṣe ṣe ìkọlùkọgbà ọ̀hún sí àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè ní checkpoint wọn náà, níbi tí wọ́n ti ní wọ́n ṣekú pa ọ̀kan lára àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè ọ̀hún tó pe orúkọ rẹ̀ ní Suleiman, kó tó di wípé wọ́n bá ẹsẹ̀ wọn, wọ́n bá sọ̀rọ̀ sáwọ inú igbó lọ. Yorùbá ní sàǹbẹ̀sùn ó fa pòrọ̀ rí o, ìwọ ọmọ a sì máa mú ọmọ sòkígbẹ́. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ti tẹ ògbólógbòó ọmọ ẹgbẹ́ òkùnkùn kan ní ìpínlẹ̀ ọ̀hún pẹ̀lú ohun ìjà olóró tán bá lọ́wọ́ rẹ̀. Ògbólógbòó ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan tí ó pe orúkọ ara rẹ̀ ní Ismail Damilare, tó sì ní ọ̀pọ̀ yẹn mọ̀ òun sí Kílà, ó ní ọwọ́ ti bà nílùú Òṣogbo tí ṣolúlu ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìròyìn náà léde wípé ohun ìjà olóró bíi ìbọn ìléwọ́ pistol ó ní wọ́n bá ní ọwọ́ rẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀, nínú ètò sì jẹ́wọ́ wípé ọmọ ọdún 22 ni òun, bẹ́ẹ̀ ló ń ṣiṣẹ́ fún arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Alówónlé, tani ó jẹ́ alága fáwọn ọlọ́kọ̀ gáràjì ní Òṣogbo tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọlọ́wọ́ bọ́tìnì wa yóò bá wa mú fọ́nrán rẹ̀ wọlé lórí àlàyé ètò fẹnu ara rẹ̀ ṣe fáwọn agbófinró tọwọ́ tán fi páńpẹ́ òfin mú un.
Orúkọ ẹni wọ́n béèrè. Ismail kí ni?
Kí ni aláṣẹ?
Kí ló pé ẹ́? Kílà. Ok, alias ẹ̀ ní Kílà. Yes, náà ló ń sọ pé a ti kó ẹrù òun tẹ́lẹ̀. Ọmọ ọdún mélòó ni ẹ? 22 years. Ìbọn tó wà nílẹ̀ yìí, ta ló ní? Sọ̀rọ̀ sókè. Ìwọ ló ní méjèèjì. Níbo ló ti rí?
Táwọn àtàwọn ẹ̀mí àjẹjà tó wá bá àjà state rẹ̀.
Ìgbà tí ìwọ àti àwọn ta ni?
Àwọn ẹ̀mí.
Àwọn emir. Ta ló ń bá ṣiṣẹ́?
Mo ní ta ló ń bá ṣiṣẹ́? Ọmọ ta ni? Alówó ńlé. Ta ló ń já lówó ńlé? Ta ló ń já lówó ńlé? Ẹ́ state chairman.
Àwọn iwájú náà ní máa sún síjàre àyànfẹ́ kẹ́dùmàrè kó máa bá wa tú àṣírí àwọn oníṣẹ́ láabi ní gbogbo ìgbà. Àwọn agbébọn náà ya wọ inú ilé gbajúmọ̀ oníṣòwò kan ní ìpínlẹ̀ Kogi o. Wọ́n sì ṣe ọmọ gbajúmọ̀ náà lọ́sẹ̀ látàrí pọ̀pọ̀ fún wọn láti lè jẹ́ ká wọlé gbé gbajúmọ̀ oníṣòwò náà nínú ìlú tán pè ní Ìlọtìn ní agbègbè Ìsànlú tí ń ṣe ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Yàgbà ní ìpínlẹ̀ Kogi. Ó ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé pẹ̀lú bá ṣe sọdún mọ̀ wípé àwọn agbébọn ọ̀hún tí gbàgbọ́ wà pé wọ́n jẹ́ Fúlàní darandaran, ó ní wọ́n gbìyànjú láti lọ rèé jí gbajúmọ̀ oníṣòwò kan tẹ́tẹ́ porúkọ rẹ̀ ní Ìyá Fẹ́mi tí wọ́n fẹ́ lọ rèé jí gbé ní inú ilé rẹ̀. Ṣùgbọ́n lóru gànjọ́ ní nǹkan bí dédé aago 1 ọ̀hún, ó ní ọmọ rẹ̀ tó jẹ́ ọmọ ọmọ ló dìde tó sì ta àwọn oníṣẹ́ láabi náà láyà níbi tí wọ́n ti jọ wọ̀yá àjà náà ti bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀ ṣe ọmọ òun sì báṣìbò nílò tí agbára àwọn mẹ́rẹ̀ẹ̀rin tọ́jà afurasí agbébọn ọ̀hún tó ṣe bẹ́ẹ̀ borí ọmọdékùnrin náà èyí tẹ̀ ń wò lójú mọ̀ọ́mọ́wòrán. Àláǹfààní láti lè jẹ́ kí àwòrán rẹ̀ kó tọ́ bí ó ṣe yẹ látàrí pé ìkànnì YouTube kò ní fàyè rẹ̀ lẹ̀ fún wa pẹ̀lú bí àwòrán náà bó ṣe ṣe bẹ́ẹ̀ bó ṣe ní agbára. Eléyìí tó jẹ́ ìkọlù tuntun èyí táwọn agbébọn ọ̀hún tí wọ́n tún ṣe ní ìpínlẹ̀ Kogi. Kédùmarè kó mọ̀ ṣe bẹ́ẹ̀ dáàbò bò wá pa wá mọ́ nínú ewu gbogbo. Ìròyìn ayọ̀ kan rèé, ìròyìn ìṣẹ́gun sí ni pẹ̀lú. Ní ìpínlẹ̀ Kwara, ikú ti pa ọ̀kan lára àwọn agbébọn ní agbègbè tó pè ní Eruku tí ń ṣe ìpínlẹ̀ ọ̀hún. Nílùú tó pè ní Eruku tí ń ṣe ìjọba ìbílẹ̀ Èkìtì ní ìpínlẹ̀ Kwara níṣẹ̀lẹ̀ náà ti wáyé o. Pẹ̀lú àlàyé tí wí àwọn tọ́rọ̀ náà sójú wọn tí wọ́n ṣe, wọ́n ní arákùnrin tó jẹ́ àgbẹ̀ epo àbà kan èyí tó wà ní agbègbè Eruku, ó ní ó ń gba ìpè láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn látàrí bí àwọn ènìyàn tá pé bá ṣe ń dúnkokò mọ́ wípé kó tètè jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ tàbí káwọn padà wá jí gbé kán sì fi owó tabua wá gbà kalẹ̀. Arákùnrin tó jẹ́ àgbẹ̀ náà ó fi ọ̀rọ̀ náà tó àwọn agbófinró létí. Wọ́n tọpinpin ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àwọn oníṣẹ́ láabi ọ̀hún, ṣùgbọ́n kò so èso rere. Níṣẹ́ ni wọn ò tún ṣe bẹ́ẹ̀ dẹ̀yìn lẹ́yìn àgbẹ̀ tí wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀ jígbé yìí. Láìpẹ́ ni wọ́n tún pe àgbẹ̀ náà wípé àwọn ní màálù kan èyí tí àwọn fẹ́ tà, tí wọ́n sì ní Fúlàní ní àwọn, wípé kí àgbẹ̀ náà kó máa kó owó bọ̀ láti wá ra màálù ọ̀hún ní ààyè tí wọ́n júwe fún un. Níṣe ni àgbẹ̀ náà kò fọ̀rọ̀ ń ṣe tara rẹ̀ nìkan o, tó sì fi tó àwọn agbófinró ti agbègbè, àwọn agbófinró iléeṣẹ́ agbófinró tó wà ní Eruku náà tó fi tó wọn létí. Báyìí ni àwọn agbófinró àti ikọ̀ fìjìláńtẹ náà ṣe tọpinpin àwọn ènìyàn náà lọ síbi tí wọ́n ti fẹ́ ta màálù. Ní kété tí wọ́n rí àgbẹ̀ ọ̀hún, níṣe ni wọ́n ṣe bẹ́ẹ̀ palẹ̀ àgbẹ̀ náà mọ́ láì mọ̀ wípé àwọn agbófinró wọ́n wà ní agbègbè ọ̀hún. Nígbà tó palẹ̀ àgbẹ̀ mọ́ tán, níṣe ni wọ́n ní káwọn jí àgbẹ̀ gbé, ṣùgbọ́n tí kan nu wọn ní ẹ jẹ́ ká pa á ká fòkú rẹ̀ ṣòfò dànù. Lásìkò tí wọ́n ṣe bẹ́ẹ̀ wọ̀yá àjà ìfanfa ìyànjiyàn yìí, òní wọ́n ní àwọn ọlọ́pàá àti àwọn ikọ̀ fìjìláńtẹ wọ́n ṣínà ìbọn bolẹ̀ bọ́ àwọn ènìyàn ọ̀hún níbi tí wọ́n ti ṣekú pa ọ̀kan lára wọn èyí tẹ̀ ń wò lójú móhùnmáwòrán yìí, nígbà tí àwọn tó kù rẹ̀ tí wọ́n na pápá bora pẹ̀lú ọta ìbọn lára wọn. Ìròyìn eléyìí ló ṣe bẹ́ẹ̀ tó bani lọ́kàn jẹ́. Kélédùmarè kó má já sí ọmọ ìyá ni o. Ọmọ ọdún 7 kan ló ti sọ ìrìnà rẹ̀ nù báyìí látàrí bí ẹ̀gbọ́n rẹ̀ ṣe yọ ojú rẹ̀ láti fi ṣe ètùtù ọrọ̀ ní ìpínlẹ̀ Bauchi. Ọmọ ọdún 7 kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Rúkọ̀yà Muhammadu, ó ní ẹ̀gbọ́n rẹ̀ Awalu Muhammadu ló ṣe bẹ́ẹ̀ yọ ojú rẹ̀ méjèèjì, tọmọ náà sì pàdánù ojú náà látàrí wípé ó fẹ́ fi ojú ọ̀hún ṣe ètùtù ọrọ̀ kí ó lè ní owó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé pé agbègbè tó pè ní Wàhílò ní ìjọba ìbílẹ̀ Ganjuwa tí ń ṣe ìpínlẹ̀ Bauchi ó ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé o. Nínú àlàyé tí bàbá wọn ṣe, ó ní arákùnrin tó jẹ́ ẹ̀gbọ́n rẹ̀ náà, Awalu Muhammadu, òun ló tan ọmọdébìnrin ọ̀hún lọ sí inú igbó níbi tó ti ṣe bẹ́ẹ̀ fi tipátìkúùkù yọ ojú ọmọ ọ̀hún kó tó di wípé ọmọ náà fi gbé ta, táwọn èèyàn sì ṣùgbà ọmọ náà. Ní kété tí wọ́n rí i, níṣe ni wọ́n gbé lọ sí ilé ìwòsàn tí wọ́n pè ní Abubakar Tafawa Balewa University Teaching Hospital tó ń bẹ ní Bauchi, níbi tí dókítà tó wà lẹ́nu iṣẹ́, Shehiru Umaru Bello, tó ti ṣàlàyé wípé akitiyan àwọn já sí pàbó, bẹ́ẹ̀ lọmọdébìnrin ọ̀hún kò lè rìnà mọ́ látàrí bí arákùnrin tó jẹ́ ẹ̀gbọ́n rẹ̀ yìí bó ṣe ṣe bẹ́ẹ̀ tí ka bo ojú ọ̀hún tó gbìyànjú láti yọjú náà bọ́lẹ̀. Kédùmarè kọ́mọ̀jà ṣe ọmọ ìyá ní káwa náà sì ṣọ́ra nínú àwọn ènìyàn táwọn bá rìn bẹ́ẹ̀ káya ikọ̀ ojú lalákànfin sọrí bàbá rọmọ tó bá ti jẹ́ pé gúlégúlé rẹ̀ ti pọ̀ jù látàrí àti ní owó àti ní ọrọ̀, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká mọ̀ sí wáàsí fún un.
Tàbí ká jìnnà sí irú ènìyàn bẹ́ẹ̀. Kò ní dùn kó pọ̀, ṣókí òun náà ni ọbẹ̀ ògè gbogbo mọ́dẹ̀mọ́gẹ̀ ẹ̀ ṣàdí pé fìlò ní kọjá ìpín ìpéjọ ní ẹ̀ṣẹ̀ ọlọ́bẹ̀ ṣe ń tẹ́ bá wa jẹ́ ẹkú àìbínú jẹ́ títí dìgbà tájọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV. Aburú kéré ó tóbi kò ní mọ̀nà ọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa láṣẹ lọ́wọ́ Elédùmarè. Àyànfẹ́ Elédùmarè ló kọ́ tuntun mu wá sójú mọ̀ọ́máwòrán yín fún tásìkò yìí. Ire ayọ̀ ni ó máa jẹ́ tiwa o.
ALF Yorùbá TV.